Bó bá ṣe jẹ́.
Ààrẹ Tinubu gba ọ̀nà ẹ̀bùrú yọ sí gómìnà Rivers tẹ́lẹ̀ Fubara, ó yan ológun láti gbàjọba lọ́wọ́ rẹ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti ní kí ajagun-fẹ̀yìntì tẹ́lẹ̀ Ibokete Ibas, tí í ṣe ológun tẹ́lẹ̀, gbàjọba ìpínlẹ̀ Rivers nítorí táwọn olóṣèlú ìpínlẹ̀ náà kò gbọ́ ara wọn yé, tí ìjà sì ń fojoojúmọ́ wáyé ní ìpínlẹ̀ náà. Ọjọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí ni Ààrẹ Tinubu báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, tó sì sọ nípa ewu ńlá tó wà nínú ìjà àti wàhálà tó ń lọ láàrin àwọn olóṣèlú ìpínlẹ̀ náà fún ìlọsíwájú ìjọba democracy ilé wa. Nínú ìkéde pàtàkì náà ló ti pàṣẹ pé kí gómìnà ìpínlẹ̀ náà Siminalayi Fubara, igbákejì rẹ̀ Ìyáàfin Ngozi Udu àti gbogbo àwọn aṣòfin ìpínlẹ̀ náà tí wọ́n ń bá gómìnà ìpínlẹ̀ náà jà lọ gbélé wọn ná fún oṣù 6 gbáko. Lára àwọn ẹ̀sùn tí Ààrẹ Tinubu fi kan gómìnà ìpínlẹ̀ náà ni pé nínú oṣù kejìlá ọdún 2023 ló lọ́ọ́ wó ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà lulẹ̀ láì nídìí. Bákan náà ló ní kò sanwó oṣù àwọn aṣòfin ọ̀hún fún wọn nítorí tí wọ́n ń bá a jà. Ju gbogbo rẹ̀ lọ, Ààrẹ Tinubu ní kò tẹ̀lé àṣẹ tílé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, Supreme Court, pa fún un, àti pé kò sọ̀rọ̀ nípa báwọn jàǹdùkú kan nípínlẹ̀ náà ṣe ń lérí pé àwọn máa fa wàhálà ńlá báwọn aṣòfin ọ̀hún bá yọ gómìnà ìpínlẹ̀ náà. Kò sì pẹ́ táwọn jàǹdùkú náà sọ̀rọ̀ ọ̀hún táwọn kan lọ ju àdó olóró sáwọn ọ̀pá epo kọ̀ọ̀kan nípínlẹ̀ ọ̀hún, tí nǹkan sì bàjẹ́ kọjá àfẹnusọ nípínlẹ̀ Rivers. Lójú ẹsẹ̀ tí Tinubu yọ gómìnà Fubara tán ló ti kéde pé ajagun-fẹ̀yìntì Ibokete Ibas gbàjọba ìpínlẹ̀ náà. Níparí ìkéde rẹ̀, Ààrẹ Tinubu fi abala ẹsẹ̀ òfin ọdún 1999 gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀. Ó ní ó ṣe pàtàkì púpọ̀ fún òun láti ṣe bẹ́ẹ̀. Lórí ìjọba ológun tí Ààrẹ Tinubu ní kó gbàjọba nípínlẹ̀ Rivers yìí, onírúurú àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n ti ń sọ̀rọ̀. Báwọn kan ṣe ń gbé òṣùbà ńlá fún ìgbésẹ̀ tí ààrẹ gbé yìí, bẹ́ẹ̀ làwọn kan bẹnu àtẹ́ lù ú. Lára àwọn tí wọ́n ti fajúro sí ìgbésẹ̀ tí Ààrẹ Tinubu gbé yìí ni Olóyè Bọ̀dé George, tó fìgbà kan jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nínú ọ̀rọ̀ rẹ̀, Bọ̀dé George ní ìgbésẹ̀ burúkú tí kò bọ̀wọ̀ fún òfin ìjọba democracy ní ohun tí Ààrẹ Tinubu ṣe nípa bó ṣe kéde pé kí ológun gba ìṣàkóso ìjọba ìpínlẹ̀ náà lọ́wọ́ ojúlówó gómìnà táwọn aráàlú dìbò yàn. Ó ní a kò ní dákẹ́ bá a bá rí ohun tí kò dáa tó ń lọ láàrin ìlú. Èyí tí Ààrẹ Tinubu ṣe yìí kì í ṣe ohun tó dára rárá. Kò yẹ kó lè lé gómìnà ìpínlẹ̀ náà kúrò lórí ipò rẹ̀ kó wáá fi ológun rọ́pò rẹ̀. Kò sí ẹ̀ṣẹ̀ kan tí Fubara ṣe tí Ààrẹ Tinubu fi máa yọ ọ́ dànù. Bẹ́ẹ̀ bí nǹkan náà ṣe ti bẹ̀rẹ̀ lọ́dún 1962 àti ọdún 1983 rèé. Ohun tí Ààrẹ Tinubu fẹ́ ṣe ni pé ó fẹ́ fọwọ́ agbára gba ìṣàkóso gbogbo ìjọba ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè yìí ni. Nínú ọ̀rọ̀ rẹ̀, òǹdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí lẹ́gbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, ní òṣèlú ẹ̀tanú ni Ààrẹ Tinubu ń ṣe. Àtẹ̀jáde kan tí Atiku Abubakar fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ló ti bẹnu àtẹ́ lu ààrẹ pé kò ṣe ohun tó yẹ kó ṣe láti bá àwọn tó ń bá gómìnà náà jà parí ìjà náà lásìkò. Ó ní Tinubu kò lè sọ pé òun kò mọ wàhálà àti ìdàrúdàpọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin ìlú náà. Ó yẹ kó ti gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà kó tó di àsìkò yìí. Ó sì ti wà nínú ìwé ìtàn pé lásìkò ìṣàkóso ìjọba rẹ̀ ní ẹ̀yà Niger Delta wà nínú ìdàrúdàpọ̀ lórílẹ̀‐èdè yìí. Gbogbo iṣẹ́ gidi tí olóògbé Umaru Yar'Adua ṣe nígbà ayé rẹ̀ ní Tinubu lajú rẹ̀ sílẹ̀ báyìí tí nǹkan sì ń bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Bí Ààrẹ Tinubu ṣe ní kí ológun gbàjọba nípínlẹ̀ náà kì í ṣe ohun tó dára rárá. Ohun tó fẹ́ ṣe ni pé ó fẹ́ dọ́gbọ́n gba ìjọba lọ́wọ́ gómìnà Fubara tí í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, kó sì gbé fún ọmọ ẹgbẹ́ rẹ̀ tí í ṣe ẹgbẹ́ òṣèlú APC. Alūkkóró ẹgbẹ́ òṣèlú PDP, Débọ̀ Ológunàgbà, lórúkọ ẹgbẹ́ òṣèlú náà bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí Ààrẹ Tinubu gbé yìí. Ẹgbẹ́ PDP ní Ààrẹ Tinubu kò lágbára kankan lábẹ́ òfin lórílẹ̀‐èdè láti yọ ojúlówó gómìnà ìpínlẹ̀ náà nítorí pé àwọn aráàlú ló dìbò yàn sípò, àti pé kò sí wàhálà kankan láàrin ìlú tó lè mú kí Tinubu máa yọ gómìnà ìpínlẹ̀ náà tó sì fi ológun rọ́pò rẹ̀. Àtẹ̀jáde kan tí Ológunàgbà fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé ìyàlẹ́nu ló jẹ́ fún ẹgbẹ́ òṣèlú PDP àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé Ààrẹ Tinubu lè ṣe ìkéde pàjáwìrì lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ 18.
oṣù kẹta ọdún yìí pé òun ti yọ gómìnà ìpínlẹ̀ náà Fubara, igbákejì rẹ̀ àtàwọn aṣòfin nípò, tó sì wáá fi ológun rọ́pò rẹ̀ lójú ẹsẹ̀. Ìgbésẹ̀ náà lòdì sí òfin orílẹ̀-èdè yìí ti ọdún 1999. Ẹgbẹ́ PDP pàápàá lòdì sí ìgbésẹ̀ náà nítorí pé kò yẹ kí ààrẹ Tinubu yọ Fubara nípò rẹ̀ nítorí pé àwọn aráàlú ló dìbò yàn án. Lórí ìgbésẹ̀ Tinubu yìí, àwọn aṣòfin àgbà làbújá ti ní ààrẹ Tinubu mú àwọn gbọ́ kó tóó di pé ó gbé ìgbésẹ̀ náà àti pé àwọn faramọ́ ọn. Alūkkóró ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin làbújá, Ọ̀nàrẹ́bù Akin Rotimi, ní kí ààrẹ Tinubu tó kéde pé kí ológun gba ìṣàkóso ìjọba ìpínlẹ̀ náà ló ti kọ́kọ́ jẹ́ kí àwọn gbọ́ sí i. Àtẹ̀jáde kan tí Rotimi fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣàlàyé pé àwa tá a jẹ́ aṣojú-ṣòfin kékeré làbújá àti àwọn aṣòfin àgbà làbújá mọ̀ nípa ìgbésẹ̀ gidi tí ààrẹ Tinubu gbé yìí. Olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin kékeré làbújá, Ọ̀nàrẹ́bù Abbas Tajudeen, igbákejì rẹ̀ Benjamin Kalu àtàwọn aṣòfin gbogbo tó yẹ kó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún pátá ni wọ́n gbọ́ sí i kó tóó di pé ààrẹ Tinubu gbé ìgbésẹ̀ náà. Yàtọ̀ sí pé àwọn aṣòfin làbújá gbọ́ sí i, gbogbo wa pátá la ṣèpàdé pàtàkì kan pẹ̀lú olùdámọ̀ràn ààrẹ Tinubu nípa ètò ààbò lórílẹ̀‐èdè yìí, Nuhu Ribadu, kó tóó di pé ààrẹ Tinubu kéde pé ológun gba ìṣàkóso ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí, Nigerian Bar Association, náà bọ ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ààrẹ Tinubu pẹ̀lú bí ó ṣe yọ gómìnà ìpínlẹ̀ náà. Ààrẹ ẹgbẹ́ náà, Mercy Afam Osigwe SAN, ní Tinubu kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin lórílẹ̀‐èdè yìí láti yọ ojúlówó gómìnà tí àwọn aráàlú dìbò yàn, ó sì fi ìjọba ológun rọ́pò rẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣe yìí. Ẹgbẹ́ náà wàá rọ àwọn aṣòfin àgbà làbújá pé kí wọ́n tako ìgbésẹ̀ náà, wọ́n sì rí i pé Tinubu dá ojúlówó gómìnà ìpínlẹ̀ náà àtàwọn aṣòfin rẹ̀ padà sípò àṣẹ wọn lójú ẹsẹ̀.